Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Alhamdulillah.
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 Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه. آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم.
ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين.
وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين.
وإسماعيل واليسع ويونس ولوطا وكلا فضلنا
على العالمين.
ومن آبائهم وذرياتهم وإخوانهم واجتبيناهم وهديناهم
إلى صراط مستقيم. ذلك هدى الله يهدي به من يشاء من عباده ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون.
أولئك الذين آتيناهم الكتاب والحكم والنبوة فإن يكفر بها هؤلاء فقد وكلنا بها قوما ليسوا
بها بكافرين.
أولئك الذين هدى الله وبهداهم مقتدي. قل لا أسألكم عليه أجرا إن هو إلا
ذكرى للعالمين.
أولئك الذين هدى الله فبهداهم مقتده. قل لا أسألكم عليه أجرا إن هو إلا
ذكرى للعالمين.
Sọ́dọ̀lá.
مولانا العظيم.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ ká ṣe ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta yìí kọ́lọ̀ náà mọ̀ pa ń ṣe dáadáa.
الحمد لله رب العالمين.
Ní òní, a fẹ́ Síwájú díẹ̀.
Àlùfáà wa ní òní, wọ́n la fẹ́ sún síwájú díẹ̀.
Kí àwọn ibi tá a fẹ́ fẹnu kàn nínú àwẹ̀ yìí ká lè kó jáyé.
Kó lè já sí pé àwọn ibi tí àwọn àlùfáà fẹ́ fẹnu kàn nínú àwẹ̀ yìí ká lè kó járí.
Nínú àwọn ìta àti sọ nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, àti jẹ́ àmọ́ ibi àti ní wàhálà nínú Ìsìlámù yìí.
Nínú lọ́sẹ̀ tó kọjá, wọ́n ti jẹ́ ká mọ ibi tí a ti ní àwọn challenges àti problems ta ní nínú Ìsìláàmù yìí lérílẹ̀-èdè yìí.
Àwa jẹ́ ó yé wa pé ìyọnu tá a ní gan-an, èyí tó ga jù bẹ́ẹ̀ ni pé àwa tá a gbé
Dáwà.
dáwà tá a pèpè sínú Ìsìláàmù lọ́wọ́ gan fún rẹ̀, àwa la kọ́kọ́ jẹ́ ìyọnu fún Ìsìláàmù náà.
Wọ́n sì jẹ́ kó yé wa pé àwọn tá a gbé dáwà Ìsìláàmù lọ́wọ́, àwọn náà la jẹ́ ìyọnu fún Ìsìláàmù náà.
A sì máa ń lè wa pé ọ̀rọ̀ wa bí dókítà ni, bó tiẹ̀ jẹ́ pé nínú iṣẹ́ wa a ti lose focus aṣọ yìí náà.
Wọ́n sì jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ àwọn àlùfáà tí wọ́n pèpè sójú ọ̀nà Ọlọ́run bíi dókítà ni, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àbá wọ́n ti lùsì fọ́kọ̀sì, ọ̀tọ̀ ní tẹ́ ká máa ṣe, ọ̀tọ̀ ní tá à ń ṣe.
Àtúwájú ó yẹra wa níbi ìdíkejì pé tá a tó ti jìtá ipe àgbọ́bi tá a ti ń ṣe tírítímẹ́ǹtì yìí, tá a ti ń ṣe dáwà náà yìí, ìlú tá a ti ṣe dáwà gan, ẹni tó bá fẹ́ ṣe dáwà níbẹ̀ gbọ́dọ̀ gbọ́lú yẹn yé gẹ́gẹ́ bó ṣe gbàgbọ́ ẹ̀sìn yìí, àbí kó tiẹ̀ tó gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n yìí tún jẹ́ ká mọ̀ nínú pọ́blẹ́mù ta ní nígbà àwọn tá à ń ṣe dáwà, àgbọ́ àwọn environment àti àwọn reality tí ń ṣẹlẹ̀ níbi tá a ti ń ṣe dáwà àgbọ́yé, àwa ló sì yẹ ká gbọ́yé ju ń ta tún fẹ́ ṣe gan lọ.
Èyí ló yá máa wá fẹ́ tẹ́lẹ̀ ká máa palàpalàpá.
Èyí wọn lọ fà á tẹ́gbẹ́ àwọn tó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run fi fẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi ń pa làgbàlàgbà.
Akóbẹ́ awájúwe bí environment ìsàlẹ̀ ṣe rí, community bẹ̀ ilẹ̀ Yorùbá náà, ajé á mọ ìyọnu tá a ní bẹ̀.
Wọ́n sì jẹ́ kí á mọ àwọn challenges àti problems tá a ní nílẹ̀ Yorùbá lọ́hùn-ún, wọ́n jẹ́ ká mọ gbogbo ẹ̀.
A sì sọ ti ilẹ̀ Haúsá yìí náà lásọ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni wọ́n sì tọ́jà ká tún mọ tààtà tún wà ní tílẹ̀ Haúsá gẹ́gẹ́ fúnra rẹ̀ táwọn náà ní pírọ́bẹ̀mù tiwọn, wọ́n jẹ́ ká mọ̀.
Táà tó wá fi yéra wa pé bí ìyọnu bá sì rí báyìí gbà tí ọ̀jọ́ra wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá sì gbà wó.
Wọ́n jẹ́ ká mọ̀ pé tí ìyọnu bá ní rí báyìí, tọgbẹ́ ìyọnu tiwa kọjọ́ tiwọn, tiwọn náà jọ tiwa, ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló yẹ kí àwọn tá à ń pè kò sójú ọ̀rọ̀ Ọlọ́run náà tún gba gbà wò ó.
A sì tó fi yéra wa bákan náà pé ẹni tí ó bá pépé sálẹ̀ ó gbọ́dọ̀ farabalẹ̀ dáadáa, kó má kánjú, torí Ìsìláàmù ètí ìfẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀ débi ká máa kánjú.
Wọ́n yìí jẹ́ ká mọ̀ pé ẹjọ́ bá pèpè nísàlẹ̀, ó tó àwọn ònídìí kákájú, torí pé Ìsìláàmù kò tí ì fẹsẹ̀ níbẹ̀, báwọn bí ṣe bẹ̀rẹ̀ mọ́kà náà lẹ́ka náà bẹ̀rẹ̀.
Ń sì lẹ̀ sí i.
Ìsìláàmù nílẹ̀ Yorùbá náà ìsì tó lẹ̀ sí ni.
Ká má tara wa o, ilẹ̀ sí ni. Kọ́dà láàárọ̀ yìí ni mo rí tí mo rí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n ṣe ní àwẹ̀ l'Abẹ́òkúta. Ah, kọ́dà bí wọ́n bá ń lọ yídì Mákà kò dé tó báyìí tí wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ làwọn eléyìí ni, àbí ṣé àwọn eléyìí náà ṣé ó ṣẹ̀ṣẹ̀ ni wọ́n ní, àbí mùsùlùmí? Bí mùsùlùmí ti pọ̀ tó l'Abẹ́òkúta láàárọ̀ yàrá ibẹ̀ lórí nẹ́ẹ̀tì yìí o, tí wọ́n ń lọ bí yídì nínú àwẹ̀
Bẹ́ẹ̀. Àpẹẹrẹ tó ń tẹ́ká tó máa ó fi dàárọ̀ yìí, wọ́n jẹ́ ká mọ̀ pé l'Abẹ́òkúta, wọ́n rí pé àwọn ṣẹ̀ṣẹ̀ tó jáde láàárọ̀ yìí tí wọ́n jáde lérò pọ̀ nígbà tí wọ́n bá ń bẹ lára fa nínú tí Islam wà.
l'Abẹ́òkúta. Tẹ́ pé èyí tó dájú ni pé gbogbo àwọn yìí ò ti dàbí àwọn ti kó mọ́. A ní kèfèrí níbẹ̀ tẹ́lẹ̀, bá a ti mú mùsùlùmí bẹ́ẹ̀.
Àtúntí wá ní mùnàbí kí àtúntí láwọn tó kó mọ̀ níbẹ̀ tí wọ́n tẹ́ pé mùsùlùmí ni wọ́n, àmọ́ òtí ṣe kí ni o ò ti ṣe má.
Ní tó jẹ́ ká máa òun náà ni pé bá ṣe pọ̀ tó yìí, àwọn mùsùlùmí náà ti tún kún wọn láwọn tá ti.
Rárá, àwọn náà ní bẹ́ẹ̀ lọ́pọ̀ bẹ́ẹ̀.
Àwọn gan ni wọ́n pọ̀ mẹ́ẹ̀ tó wá ń jẹ́rè fún àwọn ẹni ṣẹ̀ṣẹ̀.
Tí wọ́n ti padà.
Ti padà.
A ti gbé Ìsìláàmù sí ẹgbẹ́ kan. Ìwọ náà ebi kí ní iná agolo tá à ń gbé káàkiri bẹ lọ́wọ́ yín, ẹ lọ́wọ́. Inú mi wá bàjẹ́ yá wá òbí táyé wá dé dúró. Ṣé kò yẹ kó jọmọ wá tìyàn lọ́dọ̀ Ọlọ́run báyìí? Ìpè lásìkò tiwa àbúrò tiwa rí ni.
Àbá ní èyí ìbànújẹ́ lọ́jọ́ kó jẹ́ fún wa.
Tọ́jẹ́ pé lèmi sì lè ha yasubu lẹ̀.
قلب من كمد إن كان بالقلب إسلام وإيمان.
Ẹ̀ síbẹ̀ ni.
إن كان بالقلب إسلام وإيمان.
Tí ọmọ wa rò nínú ara rẹ̀ pé áá kí la wá lọ lé tó ń sí gan, kí la náà jẹ́ àfáà lé lérí gan, tá a bá déwájú Ọlọ́run gan, kí la mọ̀ sọ pa sí gan.
Allah. بمثل هذا يذوب القلب من كمد إن كان بالقلب إسلام وإيمان. إن كان بالقلب إسلام وإيمان.
Sẹ́nu tí wọ́n ti ń kígbe sẹ̀ríà nì, báwo ṣe sẹ̀ríà? Sẹ́nu tí wọ́n ti ń sọ pé súnà wà náà nì,
Ìsúná ti ń dára.
tí wọ́n ní súnà dàgbà.
La ilaha illallah.
Tọ́ ẹ pé èèyàn bá lọ́pọlọ tí bá fi ronú ni wà láì máa bá fún sí lónìí kò líle jẹ́.
Ilé ìbànújẹ́ ńláńlá lọ́jẹ́ nílùú tá a sọ pé àwọn mùsùlùmí bẹ́ẹ̀, tá a sọ pé à ń ṣe súnà, súnà ti gbòòrò, ṣẹ́bi tí súnà gbòòrò.
Wọ́n sì mọ ẹsẹ̀ mòlúdì yìí náà.
Ibi tá a ti ń ṣe mọ̀lúdì rẹpẹrẹpẹ.
Wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Kí wọ́n máa ṣe ọdún ọ̀sán báwọn, kí wọ́n sì ní Islam bẹ́ẹ̀ yẹn.
Nígbà tá a ti ń tòwó tá a ń ṣe mọ̀lúdì táwọn mùsùlùmí tá a la gbèrò bẹ́ẹ̀, tá a ń kọ́ mọ́sálásí ńláńlá, ibẹ̀ ni ẹ̀sẹ̀ sí dàgbà ní tó báyìí bẹ́ẹ̀.
Nísìnyí yóò ti wá rí pé nǹkan ti tán. Ibi táwa ti ẹ̀ ń rò pé ojú egbò ó jẹrà mọ́.
Ó ti tún kọjá bẹ́ẹ̀.
Ó ti wá jẹrà kọjá bẹ̀.
Èyí ni a mọ̀ pé
Ó ti wá ní sáàfù gígé. Aláì ẹsẹ̀ yẹn tó jẹrà yẹn ó ti di sáàfù gígé.
Èyí lọ jẹ́ ká mọ̀ pọ́nrọ̀ náà ti wá lágbá ojú egbò rẹ̀ táwọn ojú kékeré wò, ó ti kú òní tá a máa fòkù sí, ó ti dìsáàfù gígé.
Èyí tí wọ́n wá rí ló tún wá pè mí padà lónìí. Ibi à lára tá à ń sọ̀rọ̀ náà ni. Ọwọ́ ayẹ̀ká hù kàmí náà tegbòtegbò. Ike bo la ti kọ́kọ́ tiẹ̀ tó ti sọnù náà. Tọrọ fi wá dàrú mọ́ wa lọ́wọ́ débi tí ó dàrú.
Èyí táwọn àgbà wá rí rèé, dábàá pé táwọn lónìí, à ń fẹ́ fi hàn wá, ibo la ti sọnù, tára máa rí wá fi wá já sí tọ́já sí yìí.
Ibi a ti sọnù ni pé kò sáàfà gidi mọ́. Kò sí àfà gidi mọ́ Ọlọ́run. Àwọn àfà gidi tó lè gbé ẹ̀dá náà wọ́n ti tán.
Àlákọ́kọ́ ibi tá a ti sọnù ni pé kò sí àfáà gidi mọ́, láwọn àfáà tí wọ́n lè gbé èèyàn jánà báwọn ẹni àná ti rí.
Àwọn àfáà tó kù nísìn ni kọ́nà máa sọ̀rọ̀ ẹnu ẹ̀ lásán tí ò nílò kankan mẹ́.
Àfáà tó kù ní ìsílẹ̀ àfáà tí wọ́n máa sọ̀rọ̀ ẹnu tí ò ní lò kẹ́kẹ́ bẹ́ẹ̀ tó ní ọ̀rọ̀ ẹnu mi lẹ́gbẹ́ máa wò wá ni.
Tọ́lọ̀ ń júwe wọn nínú Al-Qur'an nínú Suratul Baqara ní àyà 20 kọ́ni tó ní A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó ní wa minan nasi man yu'jibuka qawluhu
قوله في الحياة الدنيا.
Dákẹ́.
ويشهد الله على ما في
قلبه
وهو على كل
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو
على
وإذا تولى سعى في الأرض لنفسه فيها ليفسد فيها ويهلك الحرث والنسل.
والله لا
يحب الفساد.
وإذا تولى سعى في الأرض ليفسد فيها ويهلك الحرث والنسل والله لا يحب الفساد.
Ìta béèrè ní sí ni pé sáwà fásitì tó kù níbẹ̀ yẹn. Tọ́wọ́ ẹ̀kẹ́ bá kù lóòótọ́ nínú tí mo dákọ̀ yìí, ó ní ìdí kọ́ lọ́rọ̀ kò sòkòtò gidigidi. Àfáà tán.
Èrè tá béèrè pé sáà bá sì kù láàyè ibi táwọn ẹlẹ́sẹ̀ tó pọ̀ sí báyìí.
Ìtọ́kù náà ni tọ́lọ̀ núwe nínú àyà yìí. Kò sí àwọn role model àfáà mọ́ tá a lè wò kọ́ sí tí ọ̀rọ̀ rẹ̀ ò ní máa tako ìwà rẹ̀, tíwà rẹ̀ ò ní máa tako sí rẹ̀, tẹ́gẹ́ níta rẹ̀ ti iná nínú rẹ̀ ó yìí tó ní ìmọ́lẹ̀ ńlá tó lè gbé ẹ̀dá rẹ̀. Àròyé ló kù táwọn àfáà sí.
Ibi tá a ti ní ọdún pé kò sáàfáà tọ́ ẹ pé ta rẹ̀ tí ó ṣe déédéé inú rẹ̀ tọ́rọ̀ rẹ̀ tí ò ní tako sẹ́ni ń ṣe.
Lọ́lọ́run fi sọ pé wà mí náà nọ́ọ̀sì ìgbẹ́ náà àwọn èèyàn.
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا.
Ìgbẹ́ náà àwọn èèyàn wọ́n ní onímúka kan lówó bí ara ti dùn ní ẹ̀ tó ẹ pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ yóò jọ lójú. Tí máa sọ ọ̀rọ̀ báyìí, àgbékalẹ̀ Yorùbá rẹ̀ yóò le gan.
Sweet.
Ah, àwọn èèyàn wọ́n á sọ ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá. Tí ẹlòmíì bá ń gbé ọ̀rọ̀ kalẹ̀ báyìí rí ni ó sì dàrú. Ibi tó ọmọ náà nù.
Sọ̀rọ̀sọ̀rọ̀ àbá pọ̀ Àmọ́ tá a rí ní bí àròyé lásán ni.
Àròyé lásán. Tá a bá fi sẹ́tẹ̀lé kò ní rí báyìí.
ويشهد الله.
Ọlọ́run sì wá mọ̀ wípé ká sàròyé lásán ni. Àgbékalẹ̀ lọ́mọ gbékalẹ̀. Tí wọ́n máa ń gbé Yorùbá kalẹ̀ báyìí, èyí ni ó sì dàrú. Ẹlẹ́rí TikTok ẹ kàn wọ́n rẹpẹtẹ, ẹlẹ́rí Facebook ẹ kàn wọ́n rẹpẹtẹ, ẹlẹ́rí WhatsApp ẹ kàn wọ́n rẹpẹtẹ.
Aláròyé pọ̀ lórí Facebook.
Ó wà sí wá pọ̀.
Ó wà sí pọ̀.
Tí ẹ bá sì sọ òní fẹ́ kó dákẹ́. Ọ̀rọ̀ lásán.
ويشهد الله على ما في قلبه وهو على الخصام.
Bẹ́ẹ̀ lọ́nà sì mọ̀ tó wà láàyè lọ́kàn rẹ̀. Òun gan ní bọ́lọ̀ fa wàhálà.
Lóun pé kò sójú ọ̀nà Ọlọ́run.
Ẹni tí pé kò tó jọ́ Ọlọ́run sì mọ̀ pé òun gẹ́gẹ́ ní pọ́blẹ́mù.
Ọlọ́run máa gbóhùn gẹ́gẹ́ ní pọ́blẹ́mù ẹnu rẹ̀ ká dùn ní bíbá gbóhùn pé kò sójú ọ̀nà Ọlọ́run.
Àwọn àfáà ẹnu wọn dùn.
Ẹnu àbá dùn.
Ìdí ìwé iná ẹ̀ ti máa. Ọba ọmọ wa ṣiṣẹ́ lọ́mọ gbọ́. Èmi ọ̀rẹ́ ìjọ sọ pé ọmọ wa wù rí nínú àwọn àfáà.
Àbá tó mọ́
Ọmọ wa ṣiṣẹ́ bá ọgbọ́n Yorùbá ọmọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ìtọ́ ọmọ gbọ́ náà nù. Ṣé gbogbo tó gbé kalẹ̀ yìí náà ní ṣe kí ni o lè lò?
Àbá tó mọ wá ṣiṣẹ́ lọ́pọ̀ àwọn tó máa lò wọ́n kéré.
Àní òsì máa
Àní ò tiẹ̀ sí mọ́.
Àgbékalẹ̀ yìí náà ni.
Àsọdùn lọ́pọ̀ àmọ́ kí wọ́n.
Bíi dọ́kítọ̀ tí máa polówó oògùn
Packaging.
yóò lè ròyìn oògùn. Àwọn tó bá ti kọ́ ní wá tí ìjà láàrẹ̀ nísìn.
Yóò pa láàrẹ̀.
Dókítà ní àwọn sọ fún pé wọ́n mutí kíkíndìnrín rẹ̀ kọ́ bá wà pápá òun Gẹ́sì mọ́tọ̀ tàṣíkò dáwà lè ṣe ṣe káàmì wà sí dáná kẹ́ máa tẹ̀sí òbí wà á tẹ̀sẹ̀ kí ẹ̀.
Tẹ̀sífún dáwà alìdí síkọ̀ mi wọ́n sí dáná kèémà yẹ́sì àmì wà ń tàṣẹ kí mú.
Tàṣíkò dáwà wọ́n náà lóró yòókù. Bàbá dọ́kítọ̀ àbá wa Bàbá dọ́kítọ̀, wọn náà lóró yòókù fún gbogbo ẹni tí ọba tọ́ bá láàárẹ̀. Gbogbo wa tó ní ọmọ wọ̀nyí látàní àánìkólókè wọ́tá tí a fi sọ́kù.
لا تاني عن خلقي وتأتي مثله عار عليك إذا فعلت عظيم.
Ìdí ò jẹ́ kí gbogbo nǹkan tí ẹ bá sọ kọ́ máa ṣiṣẹ́ ní pé kọ́ ọmọ sọ nǹkan kí wọ́n náà máa lò. Kọ́ ọmọ sọ fáwọn ọmọ kéwòn rẹ̀ pé wọ́n ṣe báyìí kí wọ́n náà sì máa ṣe ní wàfà.
الله.
Ó sì mẹ́rin.
Àní kí n tí ò jẹ́ kí nǹkan lọ, òun náà ní dókítà ni tí àfọ́ ọmọ sọ jáde lẹ́nu.
Ìtókù láyé lónìí lónìí.
Ìtọ́kùn nígbà àfọ́ ọmọ sọ̀rọ̀ jáde lẹ́nu tí ó sì nílò ó.
Àbá ní ẹmọ́ mutí. Òun náà kẹ́ríkẹ́rí ní lálẹ́. Ọní tí ń fọtí lò nínú ilé.
La ilaha illallah.
Fáà tó ní wọ́n máa mutí, ìsì ń fọtí lọ sẹ́.
Ma wa harara.
Ó ti wá lóko oríṣiríṣi tí máa ń gbè. Èyí tí ń pè sẹ́sẹ̀ bí là mẹ́mẹ́. Èyí tí ń pè sájẹ̀ bí là gbogbo ọtọ́lọ̀ fún àwọn ọtí àìjẹ́ náà. Lòun náà ilé ìtọ́sọ ló kọlé.
Ó ti ní ọtí eríṣiríṣi tó ti fún lóko, àrárá ń bẹ, sẹ́jẹ̀bílà ń bẹ, gbogbo kọ dáadáa tó bá fi sọtí àwọn táàmù láì jẹ́ náà lòun fi sọtí ayé tọ́jà àràmù.
Yóò mọ̀ wá sí lọ bẹ́ẹ̀. Yóò ṣe lóhun ṣe wáàsí. Nígbà tó ń ṣe wáàsí fún yàn tí wọn náà tọ́ ẹgbẹ́ tó ń wí o, kò sí kan tó lò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ti máa bára bọ́ ti máa ṣe lọ́nu tó máa wí tí ó sì máa dùn tí ara yóò máa gbẹ̀, àmọ́ kò sí nǹkan tó lọ mẹ́ẹ̀.
Ìwọ gan sọ fáwọn èèyàn pé òkú tẹ́ ló ti tẹ́ ìbánu àwọn òun gan fún rẹ̀.
وتأتي مثله عار عليك إذ فعلت عظيم. عار عليك إذا فعلت عظيم.
Wọ́n ní kò sí aburú tó ga ju kí èèyàn máa sọ̀rọ̀ lọ. Kọ́ ọmọ níwọ̀n owó èèyàn sáà kí wọ́n ló sì máa wòrán rẹ̀.
Àmì tó burú jù ní kí ẹ máa wò yẹn sàn kọ́ ìbọn gangan ọba láàárẹ̀ ni.
Ara àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí nìsín sọ́sọ́ àwọn àfáà níyè nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ nínú àwẹ̀ ọdún sẹ̀sẹ̀ gbogbo ẹ̀wá wọ́n ti nígbà wọn lọ yìí ni.
Ǹjẹ́ àwọn àtají báyìí lẹ́ Yorùbá ti ń tẹ jírí láàárọ̀ yìí?
Ìdí ọ̀wá yóò ṣiṣẹ́ ìní tí wọ́n sọ yìí. Ẹ ṣe wá sí. Àròyé pọ̀. Ọlọ́run ọmọ ìtẹ̀sí tí wọ́n ṣe láyé lónìí. Ẹni ló ṣe tọ̀sẹ̀ yóò tó ṣe tálẹ́.
À ń tẹ̀sírí pọ̀ wá sí alẹ́, tẹ̀sírí ìrọ̀lẹ́.
Àgbékalẹ̀ yìí sí ó sì dáa.
Wọ́n sì ní àgbékalẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ inú Ọlọ́run ó sì tún máa dùn.
Àwọn wà láyé ọlọ́mọ kó lóòlù kankan bẹ́ẹ̀.
Àmọ́ lójú náà lẹ́tì mọ̀ pé gbogbo tí ń sọ wà láìkò ló gangan.
Wọ́n ìsáàtà wọn ńlá.
وإذا تولى سعى في الأرض ليفسد فيها.
Tọ́ba ti pẹ̀yìn dáadáa. Gbogbo nǹkan ẹ̀mí lókùn tí wọ́n máa ṣe lọ.
ليفسد فيها.
Sáà fìlà áàtì.
سعى في الأرض
Yọ bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ míì yàtọ̀ sí tí wú yẹn. Tẹ́gẹ́ gbogbo tó wí lọ́sàn-án tó dáa ni. Ìrìn tí wàá rìn lálẹ́ náà àfi gba gbogbo ẹ̀jẹ̀.
الله.
Yóò gba gbogbo ẹ̀jẹ̀.
Ní gbogbo ń tó sọ dáadáa ní ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án tó bá dalẹ́ tó bẹ̀rẹ̀ ìwé ìlálẹ́ tó tako ní sọ.
ويهلك الحرث والنسل.
Gbogbo tó dáa tó dúró àti tó bẹ̀rẹ̀ yóò rí bá gbogbo bá parẹ́ kó tó dáa lọ.
والله لا يحب الفساد.
Ọlọ́run ní bàjẹ́ nu ibi tí bàjẹ́ àwọn àfáà ti bẹ̀rẹ̀ lónìí ọ̀kankan àkọ́kọ́ bẹ̀rẹ̀.
Lọ́kọ̀ọ́kọ́ ibi tí bàjẹ́ àwọn àbá ti bẹ̀rẹ̀ nítorí pọ́tọ̀ ni tí wọ́n ń sọ fáwọn èèyàn ọ̀tọ̀ ní tẹ́sí ń wù níwà wọ́n sọ dáadáa.
Èyí ti ha èyí lèmi sọ fáwọn èèyàn tọ́ba yẹn ní gbogbo tá à ń ṣe yìí náà tó lọ Ọlọ́run náà ni ọba Ọlọ́run bá sì gbà á tó tọ́ àbí nǹkan ti rí ìfẹ́ òní o. Ọlọ́run ọmọ yìí tá a babaláwa bá wá fi gbàgbá sọ́lẹ̀ pé Ọlọ́run kọ́ rẹ̀ bí jáàsì tá nílẹ̀ kó gbé súnà lẹ́bi ga. Èwo ni wọ́n ń ga ní sí ṣé bídíà ní ga ni àbí súnà?
Ẹ̀rẹ̀já béèrè lọ́wọ́ ara wa, ṣé bídíà ní ń ga ni àbí súnà?
Etí ọ̀wá jí kí ó di pa arọ́ náà lọ náà níbi tá a ti bẹ̀rẹ̀ yìí. Kò sáàfà ti lo tí wí mọ́. Kò sáàfà ti lo tí wí mọ́.
Èyí tó Ibi tá a ti níyọnu náà ní pé kò sáàfà tí ń lo tí ń wí mọ́lẹ̀ Yorùbá ọ̀rọ̀ ẹnu lọ́pọ̀ àti
Ìdí ń ṣe lójú ayé ọ̀tọ̀.
Ìdí ń ṣe lójú ayé ọ̀tọ̀.
Ètí ń ṣe ní kọ̀rọ̀ ọ̀tọ̀.
Ìdí ń ṣe kọ̀rọ̀ ọ̀tọ̀.
Wàláì, Ọlọ́run náà sì mọ̀ pé lóòótọ́ náà ní bara rẹ̀, ó mọ̀ pé tóun ṣe yìí.
Òun gángan bí ti ń sọ, òun gángan mọ̀ pé tó ń ṣe.
Àwọn oníṣẹ̀ṣe tí wá rí pé gbogbo tí wí wọ́n bá fọ́nu tán lọ́sàn-án, tó bá fọ́nu tán lọ́sàn-án, sáfọ́nu dáadáa o. Wọ́n wà bá wọn lálẹ́. Ìbẹ̀rù àwọn àfáà wa yọ kúrò ní ẹ̀mí wọn.
Wọ́n ti rí pé gbogbo bí ti ń sọ lọ́sàn-án ní irọ́ ni, tó bá dalẹ̀ àwọn ọjọ́ pàdé nígbàlẹ̀ ni ọ̀jẹ́ kí bẹ̀rù àwọn àfáà wá wà lẹ́nu àwọn oníṣẹ̀ṣe mọ́.
Irọ́ ni. Bá ṣe bá tàwọn bàbá wa yìí náà ọ̀pẹ́
Mọ̀lọ́.
Ti jìnnà.
gbogbo àbáta láti ní wọ́n bá bẹ́kúta yìí. Ṣé ìgbà ń gbòòrò tó bàbá?
Ee, níbo? Yóò mú lọ́yọ̀ mẹ́rin.
Ọlọ́wọ́ sọ̀rọ̀ náà. Ọlọ́wọ́ sọ sí ọ̀rọ̀ náà.
Ṣe bá bẹ́kúta ní gbogbo.
Tí eléyìí bá pa wọn láyé gbà náà, ọlọ́wọ́ ṣe kí ni o lọ sọ sí.
Ìbábẹ́kúta ní gbogbo bàbá Sàláàtì wọ́n gbé sẹ́rù rẹ̀ dìde lásìkò wọn.
Bàbá àtàyè àdábì náà gbé bẹ́ẹ̀.
Bàbá Adájúlẹ̀ àdábì àwọn náà gbé bẹ́ẹ̀, wọ́n ṣe dáwà ń bẹ̀, sẹ́rù rẹ̀ ṣẹlẹ̀ lásìkò wọn.
Sáàgbọ́ nínú tàn. Gbogbo tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ní kàbúrú lóru ni wọ́n ṣe. Ọ̀sán wọn jáde léyìí o. Pé kílẹ̀ yà bá kílẹ̀ sí kílẹ̀ o kílẹ̀ sí.
Àánú tí ẹ̀ fún ọ̀wọ̀ fún àwẹ̀.
Àwọn àbá sí bẹ́ẹ̀ wọ́n wà láwọn ṣe wá sí. Wọ́n fa àwọn wọn pé ẹ wo àwọn èèyàn. Wọ́n sì máa sọ̀rọ̀ pé kẹ́gbẹ́ṣẹ́. Ìdẹ́mi wílò ṣe ní pọ́blẹ́mù abẹ́lé yìí ṣe ẹ̀yẹ bí ẹ̀. Ó wà mọ̀ pé gbogbo èyí tó ń wí dírámà ni. Dírámà. Wọ́n máa dẹ mọ́ ní. Kálukọ́ wàá sọ bó ti mọ̀rọ̀ sọ tó. Sáwọn tó lo bẹ̀rù lánàá sí bí wọ́n ti lò ó nù, ìbéèrè ni o.
Yẹ́bẹ̀ ẹjá bíra wọn sẹ́wọ̀n bàbá wọn tí wọ́n lo bẹ̀rù lánàá, bàbá wọn Sàláàtì.
Ọwọ́ á di pé àwọn èèyàn nísìnyí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́kùn Ọlọ́run sọ pé yàrá lẹ́sìn náà àmọ̀nù lima taquluna ma la taf'aluna kabura maqtan inda Allahi an taqulu ma la taf'aluna.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Ọlọ́run lẹ́ òun pẹ̀ ìtẹ́ nígbàgbọ́.
لما تقولون ما لا تفعلون.
Lima, kí ló dé? Tẹ́ máa sọ tẹ́ ní lè ṣe. Ẹ máa sì wá sí nǹkan tẹ́ ẹ̀ ní lè ṣe o, tẹ́ ẹ̀ ní lè lò.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Ọlọ́run sì lábùkù kékeré tó ga tó lè ṣe fúnrú ẹni bẹ́ẹ̀ tí máa ń ṣe lóyún náà ní kó ọmọ fàbùkù kàkàkiri, kó ọmọ bùkù káàkiri. Ìtò ní kí ebú àwọn àfọ́ ọkọ̀ lẹ́nu àwọn aláìmọ̀kan lónìí, àtàwọn tó yẹ pé wọn ò ní láárí, àtàwọn tó yẹ pé wọn ò mọ ọmọ tí wọ́n ń ṣe. Iná ẹ̀ ni pé àwọn àfọ́ òlu nǹkan tí wọ́n wí mọ́.
Nítorí jẹ́ kí mú àwọn àfáà gbẹnu àwọn aláìníkan ṣe àwọn aláìmọ̀kẹ́ lónìí, òun náà nípa àwọn àfáà náà wọ́n mọ tí wọ́n ń ṣe máa wò ló tí wọ́n wí máa.
Ọwọ́ ajá jábọ́ lójú gbogbo àwọn èèyàn. Gẹ́gẹ́ kíni kíni wí kíni wí
Ń bọ̀ wá.
gbogbo tí mi ṣe báyìí fa àwọn náà là ń bẹ́ẹ̀ lórí méjì o. La ilaha illallah Muhammadu Rasulullah.
Ìlú lọ́yẹ́ káwọn àbọ̀ jábọ́ lójú àwọn lọ́dọ̀ àwọn wọ̀nyí torí pé wọ́n mọ̀ pé dọ́dọ̀ wọn àwọn náà ni wọ́n fi ń ṣe nǹkan.
وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد.
Bẹ́ẹ̀ ni tọ́lọ́ fẹ́ káwọn àfá orí tó gbé kalẹ̀ fún alápèjúwe kò ló mọ́. Àbá àti ti sẹ́tẹ̀yàn bá ń tà wá fi ṣe bí a ṣe akọrin, àwọn àbá àti dákọrin nísìn. Ṣe é pé sóràtù ṣọ́ àrá pẹ̀lú sóràtù lámíyá wọ́n tẹ̀lé ra wọn náà lùkúrá yìí.
Tó.
Tọ́pìkì tá a fẹ́ kọ́ tá a fẹ́ ṣe ìyá àlẹ́ sí tán lónìí.
Allah.
Àwọn èèyàn ń ru àwọn àfá láàfá wọ́n sì ti dákọrin. Wọ́n ti dákọrin, ìwà akọrin ló kù lọ́dọ̀ wọn.
Allah.
Àwọn èèyàn wọ àwọn àfáà láàfáà ni wèé sáàfáà ọ̀pọ̀lọpọ̀ wọn gbogbo wọn ti dakọrin.
The celebrity.
Wọ́n ti di celebrity.
Kálukú náà ń gbé kámẹ́rà káàkiri.
Bẹ́ẹ̀ni. A kò sẹ́sà.
Tí ẹ̀ bá wá rí tí ń lọ nísìnyí kọ́lọ̀ òní fẹ́ kí wọ́n sí ọmọ wọn. Gbogbo àwọn tó ń kéwì nísìnyí tí kàn ń kéwì tí ó fi gbé kámẹ́rà síwájú ni o.
Níbi sàpẹpẹ.
Kìí ṣe kọ́ fẹ́ kéwì yìí tí ó lò. Àtẹ́tòbí jẹ. Àbá yá ọmọ wa ṣiṣẹ́ ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀ ni. Àbá yìí mọ̀ wá wù kò sí mọ́.
Àfá ọlọ́rọ̀ lọ́pọ̀, ẹlẹ́nu dúdú lọ́pọ̀, àbákáwá ròyìn àfá bàbá yìí dá nípa ọmọ wàá wù kò sí mọ́.
Gbogbo bá ti ń gbé káńtà káàkiri tá a gbé káńtà káàkiri tí káńtà wa pọ̀ lọ tá àti ẹ̀rọ àwọn tó dé dúró mọ́ ẹ̀sà nígbà náà tí ń ṣe yìí o. Èyí náà ni ó fi ní ìdíkà padà síbi ìtàn wọn tó ráwọn ní role models.
Alayhimu salatu wassalam.
Sọ bẹ́ẹ̀.
Èyí ló jẹ́ ká wọ́n padà síbi ìtàwọn ànábì Ọlọ́run tó pa kankan náà ní role model gbogbo àwọn àfáà tá a bá ti jọ wọ́n á rí nǹkan ṣe.
Ó ní ìdíkà tí ti tọ́pìkì yìí gidigidi gan. Lábìlẹ̀ a ní ìdíkà dá gbogbo nǹkan padà lọ́lọ́ mi sọ fún yín pé padà nígbà Muhammad yìí ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́run ní gbogbo mùmí ìtọ́ dáa fún náà ní kọ́ wáyé tí ọjọ́. Ta ni role model tiẹ̀ nínú tó ń ṣe yẹn?
Ẹja béèrè pé ta ni role model tiẹ̀ nínú tó ń ṣe.
Béèrè lọ́wọ́ ara rẹ̀ mẹ́sì tó ń ṣe òun, ta ni role model rẹ̀?
Nínú ẹ̀sìn tó ń sìn, wọ́n ní kó béèrè lọ́wọ́ ara rẹ, ta ni role model rẹ.
Béèrè nínú wa rẹ pé ta ni role model rẹ?
Inú wà tó ń wù, ta ni role model rẹ tí ń wúwo tí ń wù nì.
Nínú iṣẹ́ tó ń ṣe gan kọ́lá níbi òwò tó ń ṣe náà, ta ni role model rẹ?
Wọ́n rà níbi iṣẹ́ àtòwò ní ta ni role model rẹ bẹ́ẹ̀.
Ẹlòmí ọ̀rọ̀ pé béèrè kékeré ni o, á padà padà síbẹ̀ níjọ́ Sátidé, á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ gidigidi.
Ọ̀fẹ́ lójú.
Torí tá a bá ti lè fẹ́ẹ̀lì bẹ̀rù ẹ̀ńtà kò sí nǹkan kan mọ́ ibi tá a ti fẹ́ẹ̀lì nù.
Ń tẹ̀.
Àyà yìí lọ dáhùn rẹ̀. Ike gbogbo ẹ tó bá fẹ́ kọ́ lọ́wọ́ dá sí tó bá ń ṣe àbí kọ́kọ́ kọ́ ṣe Ọlọ́run kó ní role model kọ́ ẹgẹ́ bá nẹ́bí ti rí sóyè ẹ̀yìn ló kọ̀ pé làwọn kánà lákùn fi Muhammad rárá.
Fi Rasulillah.
Kò ní fi nàbí rárá, ó ní fi Rasulillah.
Laqad kana.
Yàrí pé ẹni tí ó bá jí sí Ọlọ́run ó gbọ́dọ̀ jọ Ọlọ́run náà. Lóbi ló kẹ́gbọ́n tó Rasulu láì bẹ̀rù kó lè máa tó jẹ́ kímọ̀ fún gbogbo àwọn tó bá fẹ́ jí sí Ọlọ́run. Gbogbo tí Al-Qur'ani bá lò ní kẹ́gbọ́n kọ̀ọ̀kan ló nítumọ̀. Kò ní gbọ́dọ̀ kan kẹ́rẹ̀ lákùn fi nàbí uswatun hasanatun. Àwọn ìgbọ́dọ̀ kan kẹ́rẹ̀ lákùn fi Muhammad uswatun hasanatun. Kò ní ó ní àkọ́kọ́ kánà lákùn fi Rasulillahi uswatun hasanatun. Yàrí pé ìwọ tó bá jíṣẹ́, ẹni tó jíṣẹ́ rẹ̀ gan ọgbọ̀ye, ẹni tó jíṣẹ́ rẹ̀ gan ìwọ náà jọ.
Àwọn tí mọ̀ pé gbogbo.
Yàrí pé ọlọ́pọ̀ káwọn kan bọ̀ wá tó tún máa jíṣẹ́ yẹn lọ. Tí wọ́n máa jíṣẹ́ lọ.
Ìjẹun lọ́lọ́wọ́ fi lo kẹ́gbọ̀n rọ̀ sùúrù tó bá wọn òjíṣẹ́ òní tán àwọn kan bẹ tó máa ṣiṣẹ́ lójú ọ̀nà yẹn.
Àwọn kan bẹ tí wọ́n máa jíṣẹ́ rìsálà yẹn lọ. Wọ́n gbọ́dọ̀ ní role model.
Gbogbo orú àwọn wọ̀nyí náà gbọ́dọ̀ ní role model lára àwọn ànábì Ọlọ́run.
Liman kana yarju Allah wal yawmal akhir.
Ẹni tó bá fẹ́ kọ́ lọ́wọ́ dá sí wọn inú iṣẹ́ tí ń ṣe. Oye gbogbo àwọn bàbá tó dá ojú ọ̀nà tá a wà lẹ́yìn nísìnyí, ẹ̀wò bíbúlù yìí ti lọ pé kí wọ́n fẹ́ ti pa náà rẹ̀ nísìnyí ọlọ́wọ́ gbà fún yín.
Ń bọ̀.
Ẹ̀yìn sọ̀rọ̀ ń gbà àbí ọgbà àbí ọ̀bá gbà kò ní ṣẹ́kù.
Wọ́n jọ ó sí Ọlọ́run níbì kan ni.
Sallallahu alaihi wasallam.
Bí ọba jọ ó sí Ọlọ́run níbì kan bó ti wù kó tó kò ní láti wọ̀tán.
Allah.
Àní gbogbo àwọn bàbá wa tí wọ́n fojú ọjọ́ ọ̀nà yìí lélẹ̀ àti ilé kẹ́wì yìí lélẹ̀, wọ́n jọ sí Ọlọ́run níbìkan ni. Bí ẹ̀ wá jọ sí Ọlọ́run kò ní láì bọ̀ tán.
Lóbi nígbà tí ọmọ láti àti bọ̀tán níbẹ̀ o.
Àti bọ̀tán.
Ọjọ́ gbẹ̀yìn rẹ̀.
Tó di sí.
Ìwọ̀n bá wà wá kè á mọ̀ kí o ní láti bọ̀tán.
Síbẹ̀ mọ́. Allahu akbar.
وذكر الله كثيرا.
Lórí ẹni gbogbo àwọn ọmọ òní nísìn iṣẹ́ àwọn ẹni àlẹ́ náà láàárín láì lélẹ́rí. Àti ìrí kẹ̀kẹ́ gbé kalẹ̀ náà fẹ́ láti bọ̀tán bẹ̀.
À ń jẹ látara.
Àwọn ṣẹ̀ṣẹ̀ wá kiri.
Àwa jẹ́ ti bọ̀ tán rẹ báwọn kẹ́ àmọ́ títí wá àti ìrìbìbì lélẹ̀.
Wọ́n kàkàrà láàkẹ̀sí rá tó ń bẹ̀ nísìn ni pé ó ń tọ̀ ń bá ṣe àsíkiri tó rántí Ọlọ́run já náà yọ́mọ̀ pò gbọ́dọ̀ ní ọgbọ̀dọ̀ ní ẹni tí ọmọ wò ní àríkọ́sì. Tó kàkàrà láàkẹ̀sí rá ọgbọ̀dọ̀ ẹni tí ọmọ wò láríkọ́sì o. Kọ́nà bí ẹ bá ń kírun káni láríkọ́sì lọ́lọ́fin ni ẹ máa tẹ̀lé máa mú. Àríkọ́sì ń bẹ mọ́sálásí lórí dé bí wọ́n mọ̀ bá fẹ́ kẹlẹ̀ wọ́n fẹ́ kẹlẹ̀ o bí bá ti ṣe náà ní kí wọn náà sọ wọn sí. Ìmọ̀ ìmúlẹ̀ tí wọ́n wà wájú tí ọ̀rẹ́ nìkẹ́kẹ́ wájú Ọlọ́run nígbà rẹ̀.
Ẹ̀rọ Ọlọ́run.
Olùtí tó sì máa múnu. Tí wọ́n lóò tó rẹ́ lómi níwájú rẹ̀. Èyí tó wọ́n níwájú rẹ̀ ni wọ́n júwe fún ọ ní àyè. Tí wọ́n kọ́kọ́ rẹ̀ tó kọ́kọ́ kírun yìí kí wọ́n tó máa bẹ̀rẹ̀ tiẹ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ nígbà tó bá sàtáyà tó ní tó sọ pé àtáyà tó ìlà tó ní àsàlámà lẹ́ka àwọn ẹ̀kẹ́ ìlú pé. Ta ló sálámà sí? Àyọ́ ànábì, ìwọ ànábì, o sì ń sọ pọ̀ dájú kọ́ ni. Second person singular ló ṣe, ó ṣe third person singular. Ọ̀tọ̀ ní àsàlámà lẹ́yìn, àyọ́ àsàlámà lẹ́yìn, ọ̀tọ̀ ní àsàlámà lẹ́ka.
Bẹ́ẹ̀ni.
Tó ẹgbẹ́ yóò gbọ́dọ̀ fìgbà kan máa ṣe kẹ́kẹ́ nínú ẹ̀sìn kan láìsí pé ó jẹ́ fọ́lọ́wà bẹ̀ ni, ó jẹ́ fọ́lọ́wà ni, tó ti jẹ́ máa ń bẹ̀ láìláì. Tó wá ní òwò jẹ́ lídà.
Yes.
Lídà wo lọ jẹ́? Ọlọ́run àtànẹ́bì tó gbẹ́sìn kalẹ̀ òní lídà gbogbo kan.
Àní kò sí lídà kan nínú ẹ̀sìn Ọlọ́run àtànẹ́bì tó gbẹ́sìn kalẹ̀ ní lídà gbogbo wa fọ́lọ́wọ́sì ni wá.
Allah.
Ìjọba ọba tí wá bẹ̀rẹ̀ sí ríra rẹ̀ lídà, ó ti bẹ̀rẹ̀ sí sọnù nínú ẹ̀sìn yìí o. Òun ni mo fi pé à ìlè sọ́tán lónìí rárá, kódà ẹ̀ ti bẹ̀rẹ̀. Torí ibi tó ju tẹ́lifí àti bẹ̀rẹ̀ nu. Ká máa ṣe tàlímù, ká máa ṣe tẹ́lifí àyínká mo tó gẹ́nu Ìsìlámù. Àbíkọ́ yípa àtọ́ ṣe tẹ́lifí àfún ẹ̀jẹ̀ àwọn akọ ọ̀já náà.
Afọ́jú ń fa afọ́jú lọ́pàá.
Afọ́jú ní ń fa afọ́jú ní ọ̀pá. Àwọn àfáà tó lè kó yẹn jáde wọ́n sì kí ni o, wọ́n ti tán.
Àwọn àfáà tó lè kó ẹ̀já náà wọ́n ti tán.
That.
Tẹ́ẹ̀kí kọ́ àpọ̀ bá pọ̀ sọ̀rọ̀ kankan, ó sì rójú tó ayé rẹ̀. Àròyé ló kù táwọn èèyàn fi ń sàáfà lónìí.
Àròyé ló kù táwọn èèyàn fi ń sáàfà lónìí, àwọn àfáà tó lè kó ẹ̀já náà wọ́n ti tán.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ilẹ̀ bánà káàkiri nísìn. Kí àwọn ilẹ̀ bánà,
Poster.
àwọn pósítà, Ramadan lecture, Ramadan lecture, Ramadan lecture, bí eré ibú. Gbogbo tá à ń ṣe yìí, wọ́n ní nígbà tí yé ni. Bẹ́ẹ̀ ni alẹ́ pósítà alẹ́ bánà yìí ó wà ní àlọ́lá Kírísítẹ̀nì àti kọ́. Kírísítẹ̀nì ló kù tá àkọ́ṣe nínú Ìsìláàmù ní ṣe àkọ́ṣe ọlọ́ àtànábì mọ́.
Sallallahu alaihi wasallam.
Mọ́ láti ìjọ tí wọ́n tí bàbá kọ́kọ́ rí pé ṣé Ádámù Abdallah ìjọ kọ́kọ́ rí pé wọ́n ṣe kàlẹ́ndà wọn báyìí.
Ee.
Wọ́n bínú pé a
Ní ìjọ rẹ̀ jẹ́.
ta ló ní kẹ́ lọ sí?
Ẹ̀yìn bí wa mọ́kàzí.
Ṣé ẹ̀fọ́ lọ́wọ́ mi mo ti kú ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá ya fọ́tò mi káàkiri
Gbangba.
sí kàlẹ́ndà?
Ojú ayé bàbá.
Àwọn àfá lójú ayé wọn, àwọn àfá àmọ́ tí wọ́n fojú níjọ́ náà. Débi pé wọ́n kàn yà wọ́n lásán
Sí kàlẹ́ndà.
sí kàlẹ́ndà.
Oh! Rahimahullah.
Kàlẹ́ndà lásán pé àfá wa ní wọ́n sì kọ́ kẹ́kẹ́ kan sí.
Àwọn náà rí tàfà kan tí wọ́n yà síbẹ̀ làwọn ọmọ kéwòn kan náà lọ lè yà. Bàbá bá gbiná mọ́ ọ lọ́wọ́. Àwọn tó wọ́n yà náà rí pé àfà wa sì dúró dáadáa nínú kinní yìí. Wọ́n fáyín àfà wa yìí fáyín ìgbọ́rọ̀ tó dá yìí lẹ̀ níyì ni. Torí bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ lò àkéré. Ọ̀rẹ́ wọ́n sì bá àfà àwọn dunnú. Wọ́n bá gbé bàbá wa sí
sínú kàlẹ́ndà.
Àgbà kó ọ̀rọ̀ tí wọ́n gbọ́ ni wọ́n tó gbọ́ lọ lọ́nà. Wọ́n gbé bàbá sínú kàlẹ́ndà.
La ilaha illallah. Zahid.
Ibẹ̀ ni àwọn àkóòtù máa gbọ́ kọ́lá kò fi mí sínú pósítà rẹ̀. Ó sì pè mí wá sí kò fi mí sínú pósítà. Ọmọ àdájí náà náà nílẹ̀ pósítà. Ìdí ẹ̀ tí kò lè kéwò. Yọ́ lè ti ẹ̀ gbàǹgbà báyìí ni yọ́ àti tàfà rẹ̀ sí kókó. Ẹ̀wò èyí àbá rẹ̀ wá ní ju òní ju rọ́ọ̀bù yìí lọ.
Oníjúrọ́bù
Ìjọ wà ṣe gbangba.
Lọ́wọ́ ìgbọ́ bàbá rẹ̀ sí títí ọwọ́ àti gbàǹgbà pé bàbá rẹ̀.
Sábà lábẹ́rẹ́ mi àbọ̀mọ́ kí.
Rárá, ó ti jà bá rẹ̀ lọ. Bàbá rẹ̀ ti mọ lẹ́mìí rẹ̀ lẹ́nu fi sí wọn.
Allah.
Bàbá rẹ̀ bó ti mọ lẹ́mìí rẹ̀ ìdí àtúnṣe kí ni ó ló fi sí wọn.
Ásà fi sí kọjá gbádùn.
Jẹ́wọ́ bàbá rẹ̀ sí gbogbo ó tún mọ́. Ọ̀rọ̀ á di pé àwa mọbi tá àti ẹ̀ lọ mọ́ nísìn. Tí wọ́n bá lélẹ̀ ní máa sọ títí dọ̀la àní kú bẹ́ẹ̀ o.
Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun.
Èyí tí ìfáyà èyí tí ẹ̀ tí ìfẹ́ débẹ̀ lónìí rárá. Àtàwọn òru náà ní násà lè gbé ìjọba fà.
Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba
afala ta'qilun.
A ti bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ náà tí ò ṣe é lò mọ́. Ó ti dìnira fún wa láti lu ọ̀rọ̀ náà nísìnyí.
Allah.
Aláwọ̀ afá.
Nígbà tí wọn náà gbádùn, bóòlù ṣe fẹ́ lẹ́nu mi wòsàn.
Àlẹ́ni tí ọ̀gbádùn bóòlù ó ṣe ṣòwò sẹ́lòmíì.
Gbogbo ọmọ kéwú tí wọ́n mú wá sóyé tẹ́gbẹ́ wèrè pé lára rẹ̀ wọ́n fi mú wáyé kéwú. Nígbà tó tún délé kéwú, wọ́n bá tó fún ní nǹkan tí èsè wí.
Gan.
Àlọ́mọ mi wèrè díẹ̀.
Ó sì rí jáde ní.
Wèrè díẹ̀ ní bẹ láàrẹ̀ wọ́n fi mú wálé kéwú. Àwọn bàjọ́ gbogbo kú ọ ní kéwú ó ti lè rárò.
Ó ta súnwé jáde.
Ẹ wá wo uluf minan nas, alaf minan nas yatakharrajun fi kulli am.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ là ń jáde, à ń kọ́ àwọn jáde ní gbogbo ọdún pé wọ́n ti dà fáà.
Ẹ wá lè rí role model ọ̀kan nínú wọn.
Àní gbogbo àwọn tó ń jáde yìí, a lè rí role model ẹyọ kan nínú wọn.
Atamuruna an-nasa bil-birri
Lọ́lọ́run sọ pé sẹ́yìn náà máa pa àlẹ́ kéèyàn sí dáadáa yìí.
wa tansawna anfusakum
Ẹ sì gbàgbé ara yín.
wa antum tatluna al-kitaba
afala ta'qilun.
Ẹ sì lè ké tíra. Ṣé ẹ lákàní àbínú ifọ́pọ̀? Iná ìní wọn bá fẹ́ máa dédé nínú kọ̀ọ̀kan ti ṣiṣẹ́ sí nínú ẹ̀sìn yìí sáàmà wo ti bẹ́ẹ̀ wọn. Ẹ má gbọ́ tí wọ́n wí. Ìṣẹ̀lẹ̀ tí máa lọ́nu wọn, iná ló tú àṣírí wọn.
Ìṣẹ̀lẹ̀ tí máa ń lọ nílùú kankan nínú àwọn àfáà náà láàfin mọ tí ń ṣẹlẹ̀ nílùú wọn sẹ́sìn wọn tó gbé wájú àbí ògbé wájú.
Ṣé lọ wájú ni? Tó bá ti rí pé rádaràdá wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́lá bí wọ́n ṣe wájú rẹ̀ máa wòran ni o. Kì í ṣe dírámà nù.
Wọn ò rí sẹ́sẹ̀.
Tó bá ṣe é tán yọkọ̀ ilé. Ẹ máa wò ṣẹlẹ̀ tí bá ti lọ́nu kálukú lọ́kọ̀ọ̀kan.
Ìṣẹ̀lẹ̀ ló ń kálukú lẹ́ máa fi wọ̀n bẹ́ẹ̀ jẹ́ni jẹ́ ó ti ṣe Ọlọ́run dání àbí ọ̀lámì ìta bá ti ṣẹlẹ̀ lù wọn lábì wọn.
Ìlú kan lásán yìí.
Ìlú kan là ń sọ.
Àwọn tó máa ìjà tó bẹ̀rẹ̀ lọ́la náà.
Àti mọ̀tù.
Ìlú tí ó tó kan.
Ìlú tí ó tún kẹ̀ lọ́la tó wọ́n ti létò rẹ̀ ni.
Nàmá nànà.
Tó bá ti rí pé èèyàn polówó Ìsìláàmù nísìnyí tó yẹ pé nǹkan kan lápá nílùú wọn. Kò tí ẹ̀ ní ìkẹ́ pé sí wà sí mọ́. Torí tí ó ṣe wà sí mú. Ibẹ̀ ni ìwé ẹ̀kọ́ mọ́ lọ sí mú wà.
La ilaha illallah.
Kọ́ bẹ̀rẹ̀ wá sí láti ìlú ẹ̀ àti ilé ẹ̀.
Àmọ́ tó kù.
Àlẹ́ ń tá a bá ti rí pé ìta fẹ́ pè é sí níwá sí ń bẹ ìṣẹ̀lẹ̀ nílùú wọn, kò lápá nílùú wọn, kí la tó fẹ́ pè é fún?
Àbẹ́ni tó yẹ kọ́kọ́ là ní ilé rẹ̀ gan ẹ ti ní pé kò ló wà síbẹ̀. Àbá mi wọ́n bá dé ọba lè wo bí tí ṣe lé gan ọmọ kan wọ́ sí gan.
Àbá mi rọ́ọ̀fù, ó sì wọ́ọ̀sì nínú ilé, kí ni a máa gbé wá sí irú ẹgbẹ́ fẹ́ máa ṣe báwọn èèyàn ń ta?
Kí ló fẹ́ mọ́ wá wí ta? Bí sí bá ti tàwọn kéwú. Bí sí bá ti tàwọn ìyàwó rẹ̀. Kọ́lá wà láyà fáà mi ò bójútó ọmọ rẹ̀ gan. Èyí sọ fún àwọn ọlọ́mọ pé kí wọ́n ṣe kí o, wọ́n wá sí dáadáa.
Àbá mi bí jẹ́ tíjà ìyàwó rẹ̀ àtàwọn ọmọ kò ṣe dáadáa, yóò sì mọ̀ sọ fún àwọn ọmọ ọlọ́mọ kí máa ṣe dáadáa.
وتنسون أنفسكم
Wọ́n gbàgbé ara wọn.
وأنتم تتلون الكتاب أفلا تعقلون.
Wọ́n ní òpin tí wọ́n lọ́mọ pé yòó nílà ká ìdí láyé ìní kọ́ ọmọ owó rẹ fún ẹ̀kọ́ mọ́ wà fúnra rẹ̀.
La ilaha illallah.
Ìwọ gan lé ní aláìní làákàyè. Àbí kọ́ ọmọ wa dáadáa fún lu kan, kọ́ ọmọ wà fún lu tiẹ̀.
Ẹlẹ́ni tó fọ́nù jù láyé lẹ́jọ́ pé
Àbí kọ́ ọmọ wa dáadáa fún lẹ́kàn, kọ́ ọmọ wà fún yàrá rẹ̀.
ọmọ wa dáadáa fúnlé kẹ́kọ̀ọ́ mọ́ wà fẹ́rẹ̀ ara rẹ̀. Àbí ọmọ wa dáadáa fúlù kẹ́kọ̀ọ́ mọ́ wà fúlù rẹ̀, wọ́n lòpònú jù láyé.
Ọ̀pọ̀ lónìí. Bá a ti wù ká gbára mọ́kàn tó, àwọn gbádùn. Àbí ẹ̀kọ́ ni? Agbádùn. Ọlọ́pọ̀ kí ọmọ àbò kankan kọ́rọ̀ kọ́mọ̀ sí kí ni o, kọ́mọ gbogbo ni. Ẹni pé bẹ́ẹ̀ náà ní sàwọn kankan tí ń wù bóde bẹ́ẹ̀ náà yàtọ̀ sí ti mẹ́bẹ̀ ní àná.
Bẹ́ẹ̀ni. Tí ń túmọ̀ táwọn náà tún ṣe lábẹ́.
Tí ń túmọ̀ ní pé àwọn gan náà nísìnyí wọ́n ti dọwọ́ rú.
Èyí ní túmọ̀ báwọn náà ti ń dọwọ́rú lábẹ́ ìtọ́jọ́ jẹ́ káwọn nǹkan àmì ọwọ́ àwùjáde lọ́dọ̀ tiwọn náà tí ò sí mbẹ̀ lánàá.
Allah.
Ní Mákà gan. Kò sí tọ́fà ni pé àwọn àfáà tó jẹ́ ògbóná gbogbo tí dátọ́ lẹ́nu ògbín. Wọ́n ti kí ni o? Wọ́n ti tán.
Ntọ́fà nígbà àwọn àfáà tó jẹ́ ògúnná gbogbo tí ń dátọ́ lẹ́nu bí ìlú wa.
Dédé bóòlù àwọn bàbá wa ti ṣe lánàá tó fi di kókó àbẹ́gún bá ń bọ̀ wá tó bá yọ ọlọ́kẹ̀ká yóò sì yà bàrà. Tó bá sọ fáwọn ọmọ àṣẹ ní ìsìn tó ṣe dáwà yẹn pé wọ́n sóògùn ni àwọn bàbá náà sóògùn, ìwọ náà sì kẹ́kẹ́ gbọ́ yà pọ̀. Ṣé báyìí ni wọ́n wá ń pàdé lọ́sàn kẹ̀kẹ́ ìpọ́ báyìí ló sògùn náà wá kàn sí. Ẹ̀yin tẹ́lẹ̀ sògùn sẹ́ ẹ̀ ṣe ṣiṣẹ́ já náà. Kí bẹ̀rù ti bẹ lára Ìsìláàmù yìí náà kọ́ padà sáré.
Jẹ́ bí ẹ̀ṣẹ́ sílẹ̀ yá náà, á jẹ́ pé yóò dá ọ̀wọ̀ padà sáré.
Ọ̀wọ̀ tí bẹ lára Ìsìláàmù ṣe kí ni o? Ọ̀tán.
Ọ̀wọ̀ tí ń bẹ lára Ìsìláàmù ti tán.
Tẹ́ ẹ bá lẹ́ẹ̀sẹ̀ kan mọ́, kí lẹ fi pààrọ̀ ẹ̀?
Allahu Akbar.
Tọ́lọ́ wá ràn yín ṣe bó ti rán sí Ọlọ́run ṣe. Torí gbogbo ara wọn bọ́lọ̀ padà rán sí Ọlọ́run ṣe o. Tẹ́ ẹ pé padà láti ìgbà tó sì ti sàràṣe fún títí dìsín, eripa àràṣe náà sí kí ni o? Kí ń lọ lùbí tó gbé títí dọ̀la ni.
Gbogbo aláàlámà bọ́lá ọba ànábì Muhammad ṣe lórí àwọn ará Mákà, àlàṣẹ ní òsì tán bẹ́ẹ̀ lórí tí ó fi ta àsìkò tá a wà yìí.
Ara Mákà ni àbára Màdínà náà.
Àtàrà Màdínà náà gbogbo tó jáde ń bẹ́ẹ̀, alọ́ ń gbà nẹ́bí gborí ẹ̀.
Èyí tàbí ń sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn orin ilẹ̀ ní gbogbo abá ti láwúsá wọ́ọ̀sì tó. Ẹ̀sìn gẹ́ ní kò ní dàbí ti ẹ Yorùbá o.
Gbogbo bàbá ipá náà níbi kùdìẹ̀kùdìẹ̀ tó kò lè dàbí ilẹ̀ Yorùbá.
Èyí tí mo rí láàárọ̀ yìí o.
Ọmọ kìíyàmà.
Ní àyè wàláhì kò ní ṣẹlẹ̀.
Ní tó ṣẹlẹ̀ l'Abẹ́òkúta láàárọ̀ yìí ní pínlẹ̀ ilẹ̀ Haúsá yìí kò lè ṣẹlẹ̀.
Wala yahzuru anna Allah wa yahzuru. Bẹ́ẹ̀ náà bá sára sí fọ́lọ̀ náà tí nínú ọ̀pọ̀lá níbẹ̀. Kí láyà náà bẹ́ẹ̀ bá sára sí fọ́lọ̀ dé màkámọ̀ yóò padà gbé yín débẹ̀.
إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم.
Áyà kankan nù.
Bẹ́ẹ̀ bá Ọlọ́run lọ́wọ́ tẹ sàrẹ̀sì fọ́lọ̀, Ọlọ́run náà ràn yín lọ́wọ́. Wáyé sàbítú àkìdá àwọn yóò sì fẹsẹ̀ yín múlẹ̀.
Bẹ́ẹ̀ ni a bá sọ.
Àmẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ àrànṣe o. Ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ àrànṣe. Kọ́lọ̀ náà tó ràn yín sí.
Ẹ̀yin náà lẹ́ẹ̀dì.
Ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run níran lọ́wọ́.
Ẹ̀ẹ́dì.
Kí ní àwọn sọ pé ìràn Ọlọ́run lọ́wọ́ ni pé ìwọ náà ní kọ́kọ́ gbẹ́rù rẹ̀ níbi tó bá ti wo kọ́lọ̀ tó bọ̀ gbé.
Wala yansuranna Allahu man yansuruhu inna Allaha laqawiyyun aziz.
Ọlọ́run lágbára kó sí gbogbo nǹkan fún rẹ̀, àmọ́ kò ní í ṣe. Báwọn kèfèrí tí béèrè lọ́wọ́ ẹ̀ tí gbogbo sọ̀kalẹ̀ kọ́ wá ṣe. Ìgbẹ́ ẹ̀pẹ́ àlá àwọn ẹwà náà ní tó sọ yìí náà láwọn táwọn yìí. Ìgbẹ́ ẹ̀pẹ́ àlá yìí kọ́ kẹmọ́ ẹ̀yìn náà ní kí kó ẹ̀fílẹ̀ kó wá ṣe fúnra rẹ̀. Ìwọ náà sì máa bá wa bà rẹ̀ yàgbẹ́. Tó ní kọ́mọ ya fúnra rẹ̀. Ìwọ tó wí náà tábìlì náà ni pé ìwọ náà yẹ kọ́ wá bá rẹ̀ yàgbẹ́. Bá yàgbẹ́.
Níwọ̀n tó sọ yóò náà tó ń retí pé kọ́lọ́run kọ́ sọ pé kọ́lọ́run wá bá
Àbí mo ní kí bàbá rẹ̀ ọmọ bọ yàgbẹ́.
Wọ́n wá ní kí bàbá tiẹ̀ náà kọ́ máa bọ̀ yàgbẹ́.
Yorùbá ló fẹ́ dààmú mi bẹ̀. Ṣé o lè ní bàbá rẹ̀ ọmọ bọ yàgbẹ́? Ìwọ náà yàgbẹ́ fúnra rẹ̀.
Kò sí wọn náà ló ṣe fún rẹ̀.
Tọ́wọ́ wá ní kó rí gbẹ́yà, ọwọ́ wà pé dókítà wọ́n wà fọ́ lóògùn. Kí bẹ̀rẹ̀ wọ́n fi wá lọ wọ́ọ́rọ́. Ìjọba pè ní nature nù. Gbogbo ọ̀rọ̀ tẹ́yìn ọmọ Yorùbá yìí fi rán ní sí wa láàfẹ́ ẹlẹ́sìn lérí nẹ́ẹ̀tì yóò da, àmọ́ ọmọ yóò tó nǹkan náà tẹ́lẹ̀.
Ìmọ̀ yóò tó.
Gbogbo àwọn tó kó mọ̀, gbogbo àwọn ọmọ tí ìlú mùsùlùmí ni wọ́n. Wọ́n wẹ́ pé àlá kọ́ wá ṣe fúnra rẹ̀ kí lè ràn lọ́wọ́ sí. Àlọ́ òní wá ṣe fúnra rẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ dìde lẹ́sìn fúnra yín.
Wala yansuranna.
Ìwọ yóò ṣe pé àlá kọ́ mọ́ jẹun, kó yá àná máa gbóúnjẹ sí ọ lẹ́nu.
Wọ́n gbóúnjẹ sí ọ lẹ́nu.
Kọ́ máa bọ́ roko, tẹ má lóko mọ́.
O sì dókó kankan bókó rẹ ká ti ró.
Gbogbo kòkó náà babaláwa bá rẹ bẹ́ẹ̀ kalẹ̀. Mọ́ ìdí bẹ́ẹ̀ mọ́ o, kó ní kí àlá ọmọ ṣe kí ni o, kọ́ wọn bọ́ ọ̀rọ̀.
N kò má dé bẹ́ẹ̀, kò ló sa yín náà kọ́ máa bá wọn náà ró, kọ́ máa pàlà àti yín náà kọ́ máa bá ọ ró.
Ẹsẹ̀ kan.
Wala yansuranna Allahu man yansuruhu.
Lọ́lọ́run fi sọ pé ẹni tó bá lọ́lọ́run lọ́wọ́ ló wọ́n ràn lọ́wọ́. Ẹ̀sìn Ọlọ́run nídìí àwọn tí ó ṣe kí ni o, tí ó ràn lọ́wọ́. Inú àwọn tó yẹ kó kọ́kọ́ ràn ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ tó ju àwọn àfáà lọ kò sí. Àwọn náà wọ́n wá ń ṣe bí ìsìnkí lọ́mọ̀rọ̀ yìí nísìnyí.
Àwọn àfáà ló yẹ ká dìde ká rán sí Ọlọ́run lọ́wọ́, àmọ́ tó ba nínú jẹ́ pé àwọn àfáà náà ni wọ́n mọ tí wọ́n ṣe ní ìsìn.
Torí pé kò sí role model mọ́ láàrin wọn.
Látara pé kò sí role model mọ́ láàrin àwọn àfáà.
Role model yìí láwa wá káàkiri nísìnyí. Eléyìí mọ̀kànsọ́ lónìí ni. Torí tọ́pìkì tó jìnnà ni. Ike kìí pé role model èèyàn kan ìfẹ́ àfáà yìí wù mí ń tẹ̀lé. Eléyìí wù mí ń tẹ̀lé. Àfáà yìí owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Tá a bá ṣe é ní mọ́ fún yóò fún alówó kì í tẹ̀lé. Rárá. Léè tó gbayé kan nísìnyí. Ẹ̀yìn fẹ́ sọ lọ ẹnìkankan máa wẹ̀ yìí. Gbogbo sẹ́ẹ̀ nísìn, iṣẹ́ àwọn àbóṣúfin ni. Àwọn róòlù yìí àwọn ni wọ́n plé rẹ̀ ní kí ló lánàá. Nígbà wọ́n ti sòdodo pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sòdodo pẹ̀lú wọn.
Láwọn èèyàn wá role model káàkiri mọ́. Ọ̀tọ̀ ní tá èèyàn wá tó láwọn tàná táwọn jẹ́ role model gidi lọ́lọ́wọ́ bá fi dá wọn lóhùn.
Láàrin wọn lónìí kò sí role model mọ́.
Láàrin àwọn àfáà lónìí kò sí role model mọ́.
Àfáà kọ aláwọ̀ àfáà oṣù fíhun.
Láàrin àfáà Súfí lónìí kò sí role model mọ́ bí
Ìyí tí wọ́n sì torí ẹ̀ gbé ọ̀nà yẹn kalẹ̀. Ìyí tí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ gan. Ilmul qudwa àyè àwọn ni wọ́n ní. Oníkìsọ ni. Tí wọ́n torí ẹ̀ gbé sábẹ́ àkalẹ̀ gan inú. Kí ni wọ́n pè tẹ́lifíà? Qudwa ni. Àwọn àfáà tí wọ́n jẹ́ role model lánàá àwọn ni.
Àtijẹ́ ẹ̀ta àtijẹ́ ẹ̀rin.
Àwọn àbọ̀ Súfí, àwọn ni role model lánàá àtijẹ́ ẹ̀ta àtijẹ́ ẹ̀rin.
Especially láfíríkà yìí.
Pàtàkì jùlọ ní Áfíríkà táwọn
Ní Islam fi débi tí ó dé dúró yìí.
Òun ló jẹ́ kí Ìsìláàmù débi tó dé lóyìn ní Áfíríkà.
Àwọn gan ni wọ́n kọ́kọ́ ṣubú lójú ọ̀nà nísìn.
Àmọ́ àwọn Súfí
Ṣé olùkódó wà nísìn? Kò sí mọ́.
wọn ọ̀rá àfáà tí wọ́n lè tẹ̀lé tó lè kọ́sẹ̀ tí ó mú ọjà náà mọ́.
Kò sí mọ́ o. Ara pé wọ́n fẹ́ẹ̀lì nísìn ní gbogbo ti lọ bẹ̀rẹ̀.
Àpẹẹrẹ pé wọ́n fẹ́ẹ̀lì òun náà ní gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ ní ìsìn.
Iṣẹ́ táwọn gbà gẹ́gẹ́gẹ́gẹ́ tán bí láwọn ṣe súnfì nù. Gbogbo sùn tàṣọ́wù tí ẹ bá ṣe kó lè jẹ́ kí ni o? Kó lè jẹ́ role model. Ló ń jẹ́ káwọn ẹgbẹ́ kọ́lá ìdíwá nìyí ṣé Ibrahim kò kẹ́ni kankan síbẹ̀ tó jó sí Ọlọ́run lọ. Ọfẹ́ fún sí Ọlọ́run sí kí ni o?
Role model.
Role model fún rẹ̀ ni. Àwọn tí wọ́n ń kọ́ yìí bí wọ́n ti gbà ṣe role model, àwọn ni wọ́n ní iṣẹ́ yẹn ní wàá bẹ̀rẹ̀ ṣẹ́ gidi gẹ́gẹ́gẹ́ nísìn níjọ́ Sátidé.
Insha Allah.
Gbogbo ẹbọ tó dìde ilẹ̀ Yorùbá nísìn, àwọn Súfí ló fẹ́ẹ̀lì mẹ́ lójú kó dìde.
Gbogbo ẹbọ tó dìde ní Yorùbá ń ní àwọn Súfí ló fẹ́ẹ̀lì bẹ́ẹ̀ ló jẹ́ kó dìde.
Ẹ̀yin lẹ fẹ́ẹ̀lì o.
Àwọn fún Súfí àwọn náà fẹ́ẹ̀lì bẹ́ẹ̀ lójó dìde.
Àwọn tó wá tó àṣírí yìí lẹ́yìn fífẹ́ẹ̀lì náà ìlà sàràfíà yìí. Àwọn ọlọ́pàá. Àwọn wá sáádà tí inú bá là ní.
Wọ́n bọ̀rọ̀ jẹ́.
Àwọn tó ṣe tùnà sí.
Àwọn wá bọ̀rọ̀ jẹ́.
Gan-an.
Wọ́n sáádà tí inú bá là ọba mi wáyé bá kan tó gbé tán.
Àwọn tí wọ́n dé ni wọ́n bọ̀rọ̀ jẹ́.
Sáádà tí inú bá là.
Wọ́n tún do wọ́n tún tọ̀fọ̀ gbọ́n bẹ́ẹ̀.
Ètò ti bàjẹ́ tẹ́lẹ̀. Wọ́n wá sí kí ni wọ́n wá bàjẹ́ sí. Ló jẹ́ gbogbo àwọn àfáà tó ní kúrú ayọ̀ ìdí àkọ́kọ́ ni pé lẹ́yìnlẹ́dẹ̀ wa yìí ní Nàìjíríà wa yìí wọ́n yóò súnfì o, ó sì jẹ́ sùnní. Méjèèjì wà lára wọ́pọ̀ ni. Sòfin yóò fil qalbi wà sùnní yóò fil aql. Wọ́n jẹ́ sòfin yóò fil qalbi wà sùnní yóò fil aql. Kí ni wọ́n pè bẹ́ẹ̀ yọ Sátidé lámọ̀sọ́? Bẹ́ẹ̀ bá kò wọ́n sún láti pọ̀ wọn ní sùnní. Gbogbo èrò méjèèjì yóò sì kí ni o yóò pè ọ̀la. Wọn ò ní pín lọ́tọ̀ọ̀tọ̀. Ìpele ìsúnfí ni, eléyìí Sálàfí ni.
Bàbá. Bàbá.
Ìjọ tí wèrè bẹ̀rẹ̀ lélẹ́yìn bẹ̀rẹ̀.
Ti fi ilé ọ̀bẹ rẹ̀.
Kò sí bẹ́ẹ̀ tí kájá lọ́dún lòkú wà nínú Ìsìlámù yìí. Tápọ̀ ìsúnfí ò ní hàn lára rẹ̀.
Kò sẹ́ni tí ó jẹ́.
Kò sí nínú tẹ̀sà, kò sí látọ̀dọ̀ sí ọlọ́tí dídì sí. Iṣẹ́ yìí mo fẹ́ ṣe lọ́sẹ̀ táàbọ̀ sí láti jọ Sátidé.
Gbogbo ẹni tí ó bá jẹ́ olùkọ́ṣe dáadáa nínú ẹ̀sìn tá a wà yìí, ọgbọ́n ọ̀jọ́ ní Súfí ni.
Yàtọ̀ sí ká máa kó sọ̀tì bá lọ́rùn àbí ká máa dáwákà àbí ká máa ka díwánù. Ìdí wọ́n fẹ́ mú mi díwánù kẹ́kẹ́kẹ́kẹ́ ní tí ì sọ yìí. Kẹjẹ ẹjẹ jẹun làwọn wò kẹjẹ sùn yóò wò kóòtù wa.
Wọ́n jẹ́ni tó ṣe kọ́ṣe, wọ́n fi jẹ́ onísúfí tí súnà ló sì tún rẹ̀ lára wọn.
Tẹ́tẹ́ ní lẹ́yìn kẹ̀kẹ́ tẹ́fẹ́ kọ́sẹ̀ rẹ̀ tó jó sí Ọlọ́run lọ àtàwọn tó bá tó tẹ̀lé.
Torí kò sí tí wọ́n rí tó gbà nípa Muhammad lọ àti gbogbo àwọn tó tẹ̀lé.
Èyí yìí gbogbo ẹ̀ lọ́lá kọ́lẹ̀ o, ẹ mọ̀ bọ́ bá kan kí n gbé tíra jáde padà ní jáde. Tọ́mọ́ ìdí pé bóyá fàmì kí ilé gbé tíra jáde ìtọ́ yàtọ̀ sí sọ́yìn Buhari kéde ó gbé jáde, sọ́yìn Buhari yìí ò sí bí sọ́yìn Buhari ní Áfíríkà yìí, sọ́yìn là lórí ní gbé jáde. Ìyàtọ̀ ń bẹ láàrin sọ̀híhù Buhari àti sọ̀híhù Àlórí. Sọ̀híhù Àlórí ń bẹ nílé bá mú tí gbogbo ọ̀rọ̀ yìí ṣe kí yóò ti bẹ̀ẹ̀bẹ̀ ọlá kọ́lẹ̀. Kíyà ti bẹ̀rẹ̀ sí fa sọ̀híhù Buhari ní sí tẹ́ ẹ̀ka sọ̀híhù Àlórí lẹ́ti bẹ̀rẹ̀ sí ní ìrọ̀rùn.
Àyọ́ tẹ́ ti ń ka sọ yìí Buhari tẹ́ gbé sọ yìí rà lórí kalẹ̀ tẹ́ fi wo bí tẹ́ ń gbé àbí tẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́ti gbè sí ní ọ̀run.
Àwọn sì yóò kó dá àdìtàn.
Àwọn àfáà tó ṣe àwòkọ́ṣe dáadáa náà àwọn àfáà.
Jẹ́ mi rọ̀ lórí bẹ́ẹ̀ subhanallah.
Wà bí àkọlé
Subhanallah.
Al-azim. Subhanallah. Wa bihamdihi subhanallah al-azim.
Kalimata Dé